Àṣírí àwọn tó jí adájọ́ gbé tú ní Kwara ní ìyá arúgbó tí wọ́n jọ ń ṣiṣẹ́ bá ń kà bòròbòrò. Lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀kan nínú àwọn adájọ́ ilé-ẹjọ́ májísíréètì nípínlẹ̀ Kwara, ẹni tó tún jẹ́ ìyàwó gómìnà ológun nípìnlẹ̀ náà, Ọ̀gágun Theophilus Bámgbóyè, ìyẹn adájọ́ Ládàpọ̀ Jùmọ̀kẹ́ Bámgbóyè, gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé tó jí i gbé. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ni àwọn ajínigbé ọ̀hún jí Jùmọ̀kẹ́ gbé lásìkò tó ń lọ sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó wà lọ́nà Ayégún Ẹ̀yẹ́nkọrin nípínlẹ̀ Kwara. Nígbà tí àwọn ajínigbé yìí kọ́kọ́ jí Jùmọ̀kẹ́ gbé, mílíọ̀nù lọ́nà 100 náírà ni wọ́n kọ́kọ́ béèrè fún gẹ́gẹ́ bíi owó ìdóòlà, ṣùgbọ́n nígbà tí ẹ̀bẹ̀ pọ̀ ni wọ́n láwọn yóò gba mílíọ̀nù lọ́nà 50 náírà. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n tú sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba owó ìdóòlà yìí. Ṣùgbọ́n ṣá o, àwọn ọlọ́pàá ò jẹ́ kí ọ̀rọ̀ yìí tutù tí wọ́n fi bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ikọ̀ fìjìláńtẹ́. Inú igbó kìjikìji kan tó wà lọ́nà Ẹyẹnkọrin sí Afọ́n sí Ògbómọ̀ṣọ́ ni àwọn afurasí ajínigbé yìí fara pamọ́ sí. Lára àwọn tọ́wọ́ tẹ̀ ní Abubakar Ibrahim, Mahmood Ibrahim, Mohammed Kiri àti Abibatu Jimoh, ẹni tó máa ń bá àwọn afurasí ajínigbé yìí gbé gàárì àti àwọn oúnjẹ tí wọ́n máa ń fún àwọn tí wọ́n bá jí gbé lọ sínú igbó ọ̀hún. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Ajayi Ọ̀kásánmi ṣe sọ, ó ní àwọn yóò ṣèwádìí àwọn afurasí ọ̀daràn yìí dáadáa kí wọ́n sì fojú wọn winá òfin.